People, na remember this matter since 2023 wey Kemi talk say she don investigate this matter, say make Wunmi tell the world who fathered her son. Wunmi no fit talk o, na Iyabo Ojo be her mouthpiece. Una remember inside that WhatsApp group wey VDM bin show us as they take carry VDM go lock am because of this DNA matter. This woman come dey fire on since 2023 o. Na so Iyabo Ojo dey talk, dey tell people say this woman o, she no dey okay o, say this woman get score score for head o. Dey try change the narrative. Certain people come dey insult this woman. Any small thing, they go go her page, dey give am back to back, queen mother people, not knowing that this woman, she don investigate this matter. Nothing do this woman o. Iyabo Ojo dey try to manipulate people against this woman. Iyabo Ojo, why are you always against DNA? Why you no like DNA? If you say you be queen mother and na mother you be, na mama you be, why are you standing against DNA for someone's son? Wetin concern you with Liam and Baba Mohbad wey you no go say, oya Wunmi, go and do DNA? Shebi we come see inside the WhatsApp group say you don do your own private DNA. Show us results. Una no fit show results. Anybody wey talk, una go shut am up. God know how many people wey una don arrest on top this matter since when Mohbad kpai. Wey una don arrest just to shut these people up. Na so una members go come my DM, dey tell me say, Biliki Olofofo, hey, they will arrest you o. I say make una dey magani.
Allegedly, wait o. I dey hear say Wunmi go apply to the court. Say if she want to go for the DNA, but if she go for the DNA, that means say maybe the DNA come out negative. That show say Liam was switched. Like her baby was switched with another baby. I don't understand. I beg, make dem come explain give me. Like, she want to go for the DNA test. I don't know how true is this information I'm hearing now. She want to go for the DNA test, but if she go for the DNA test, it turned out to be negative. That means they switch her baby from the hospital. Come, why is Wunmi mind? Why is her mind judging her? Why is she panicking like over something you dey sure say, now this person na knack me? They never even talk about DNA. Just dey apply say, hey, God I beg you. You know they apply for another thing we no know. Say if at all you go for the DNA and it turn out to be negative, that show say they switch your baby from hospital. Hey, I don't understand. Like, I don't understand. Men that make me understand. You never even go. Your mind don't like they judge you. See this DNA thing? The way Wunmi is going about it, like he's telling Nigeria, say, if it be say allegedly, no be one leg get this pikin, no. Because the way this lady just like they do concerning this DNA, since where they measure DNA, The thing said they surprised me. Because every human being, as a woman, we say, somebody tell you, say, I want us to go and run DNA. You know within you say, now this man, I knock me, what I say, get belle. What did they panic for? Like, come and do DNA. Only you are just like they bring a different excuse. Normally, if I thought say that Wunmi released this statement, say she get the right to release this statement by this time, because if they ask you, say, come and do something where you know, say, this thing I know where who I open left for. You go there eager to run to go and do DNA, because the way she's just going concerning this DNA stuff, it's like telling Nigeria, say, really, something is wrong. Seriously, something is wrong. The way she's just going about it, the way she's trying to, like, each time they mention DNA, the way Wunmi take the panic concerning this DNA, It's telling Nigeria, say, really, not be waiting, not be who that is saying I get pikin, I get am, allegedly, because I was not there. Because I don't know why she's panicking. I don't know why each time they bring that DNA, you know, they must look for another thing to make sure say they will bring come out. How? How you go to say your pikin was switched from the hospital? Like, no, I'm not sure that this thing is real. Sha. Maybe it's not coming from her. You understand? That's why I need to put allegedly, because I'm seeing it all over the show, all over social media. I don't think it's real. Let me just put it like that. It's not real. Because if it is real, that should say this lady, That is why she's doing all this thing. I also heard that there is a lady from what na Jamaica, something like that, that based in Canada, something like that. She came out, she was like trying to say that she has a son for Mohbad, that even the parents are aware, they have done DNA and all those stuff, that she's going to review the secret on Mohbad birthday. You understand? That is why something like that, they buy Mohbad and all those stuff. So we don't really know what is going on. That one is very say if they ask her to come and do DNA, she will be bold enough to come and run the DNA. So why is Wunmi, each time they mention DNA, why is Wunmi doing like this? Why is her mind always, you understand? I don't understand, because when I saw that write up, I said, this one I don't understand though. They never still go. Another thing, don't bring out another excuse. How? How they want to switch your baby? I'm more.
Streaming live in the city of Abuja. You love Abuja. And I can tell you for free. Yeah, I'm going to be here until the truth is established in Mohbad's case and we can see the light at the end of the tunnel. So keep your fingers crossed, share the live, and let's have more fun. I apologize for my voice. I would have loved to continue to recover before I come online, but the drew no time to waste. No time. One thing that is certain is that only the truth will always act like it's going to be there forever. But the lies and the truth will be there forever. And the lies compare the lifespan of lies kò kí ń pọ̀, except the truth is not ready to move. I apologize for my voice again. Share, share it. We're not yet up to. I can only start talking until I want to speak to you. I want you to understand me. And I want us to. Mohbad is going to get justice. Hey, I can tell you for free. He's getting justice. But of course, it was a lawyer. And we have gone past the era of we telling what steps they want to take, the steps they want to take. We all know the problem Break the Silence Foundation has. We know our shortcoming. About your capital, every other thing. We gallant for this country. Internationally, locally, we gallant. But of course, owó ni kẹ̀kẹ́ ìhìnrere. Without money, there is little you can do. And that is the only opportunity they are having to slow down this whole stuff and make us look stupid and blah, blah, blah. But I'm going to be speaking to you guys in clear terms without jeopardizing what about it is the status of the investigation and the petition domiciled at the FCID on the instruction of the presidency. Wọn ò róògùn ẹ̀ ṣe o. Wọn ò róògùn ẹ̀ ṣe. Ohun tó ti rò pé àwọn ti achieve is to have pushed me down to London and I will return to Nigeria. And that lies and everything they have done could work. Because the more they do that mess up, they say, I'm a come on your go. They will make a lot of people lose a job. And nobody's ready to lose what they have because of this case. I can tell you for free. N tó máa ṣẹlẹ̀, ẹ will be ẹ kò gba ẹ̀mí gbọ́. Just know that I have no reason to come to lie to anybody. It's just quite sad bí social media ṣe rí. Wọ́n jẹ́ ká máa forí tẹ̀lẹ̀, kẹ́ máa pòmú lòmù, kẹ́ máa ṣọwọ́ lára ẹ̀ tó yẹ kẹ́ ṣọwọ́ lára ẹ̀. But it is what it is. Tó yẹ tẹ̀lé ríra mọ́lẹ̀ lẹ̀. If you see me, you see the way I didn't put myself out. I've come down from my yíra mẹ́rẹ̀. So kí lẹ fẹ́ ṣe fún mi lórí social media tó fẹ́? Ọmọ bọ́ come up and tell you, oh, this one NGO is there, this one right to police. But we don't have to deceive ourselves. The case at the FCID was at the instance of Break the Silence petition to the president. You all saw it. And I will always want to give kudos and appreciation to the few Nigerians that were able to support quietly when we wanted to post the letter on Vanguard newspaper, Punch newspaper, and then travel to London to go and follow the diplomatic route. Even though I didn't tell those people there that part of the operation intention is to write to the president through the diplomatic route because it's a serious case at hand. But some few people, they assisted quietly behind. And I was able to get to London. I was able to, while the time of in the back one leg, But they were setting trap at the Lagos State Command. I refused to enter the trap for so many reasons, because I don't want them to cajole me, hoodwink me, or do something to make me stop this. Only time will expose that I'm okay, ṣe fẹ́ arrest me. Ọlọ́mọ àmúwa fúnra ara ọlọ́mọ afọlọ́wọ́ tó máa gbé mi sókè kó dẹ̀ bá tó bá ṣe fún mi. So ṣé ẹni tó fẹ́ tì mọ́lé kọ́ ló ti wà lẹ́lẹ̀ tí mo ti rà mí sílẹ̀ UGC? Ṣé yẹmi lọ́wọ́ sáwọn gbogbo ìdọ̀tí tí wọ́n fi ṣe? But because they are not mature, wọn mọ bóyá lọ. While they were at loggerheads, wọ́n ti kẹ̀yìn sí ìyá Mohbad àti Adura, òun yẹn ti kẹ̀yìn sí wọn. Lawyer ti withdraw. The lawyer came to zone 2, said no, he is no longer lawyer for Adura. Wọ́n ti lọ́wọ́ lawyer for Adura. At the end of the day, because I have to make them look, because they won't understand the game rárá. Wọ́n understand the game. At the end of the day, mo jẹ́ kó yẹ pé àwọn lọ́ọ̀ni mi lára tí mo fi sá lọ. So they thought the battle is won. That's how childish and immature they are. Wọ́n kàn fi tí wọ́n kó bá oríṣiríṣi àwọn èèyàn ni. Very soon, some of these people will start dying. Wọ́n bẹ̀rẹ̀ sí kú because wọ́n understand pé nǹkan tó ra wọlé yẹn ó ti kọjá òye wọn. Àwọn márùn kan jókòó, wọ́n tọra wọn. Wọn mọ̀ kọ́ àwọn akọ wọ́n máa bẹ̀rẹ̀ sí kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ìfẹ́ mọ who they are. Kò bá jẹ́ lára wọn tó ń tọ̀ mí bì. Mo ní àrà láti sọ wípé ẹ ti jẹ̀bù ikú. Ẹ bá jẹ̀bù ikú, tó máa ya wèrè máa ya wèrè lóyún, èyí tó bá dìdàkudà máa rẹ̀ sí dìdàkudà. Ẹ máa wòrán bọ̀. Because ẹ fẹ́ understand pé ìlú èèyàn kan ó lè sóúnjẹ, tó bá sóúnjẹ fúlù, wọ́n á jẹ, wọ́n á jẹ tán, kó pọ̀ nídìí màálù wọ́n á jẹ tán. Ṣùgbọ́n tí ìlú bá sóúnjẹ fẹ́yàn kan, ó lè gbé ṣíbí mẹ́ta. Bó ṣe ń ya sólò mátọ̀. And that's what people don't know. Mohbad's case is ordained. Tiny member family Mohbad máa sọ fún ìyá Mohbad, bàbá Mohbad, ẹ wojú mi dáadáa. Any attempt to stop what I'm doing in this Mohbad's case, Mohbad gangan lẹ́ ń bá kó. He knows who he's using, he knows what is going on. He's going to get justice. So gbogbo pátápátá ń ṣe yẹn torí ẹ̀ fojú kékeré wo foundation ni. Foundation most times, of course, tó bá rówó máa ṣe nǹkan, but if the structure and the will and the capacity is there, ẹ lè underrate ẹ. Ẹ lè ẹ̀dẹ̀ má fi ti kó bá FCID. Mo wà lábùjá báyìí ọdún ìjọba wà nílé. So ẹ̀ para yín ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣojú méjì, tẹ́ ẹ̀ ń try láti wò pé gbogbo yín, I know all of you. Some of you, Ọlọ́run ní kíkọ̀ máa play along pẹ̀lú yín. So àkẹ́sì yín lè bá dé, mo lè bá àwọn mọ̀tẹ́sì yín bá dé o, tí ìyá yín bá dé o, kẹlẹ́ máa rán. Ṣùgbọ́n lẹ́yìn táwọn tó láyé bá ń bá yín dà láàmú, máa dà yín láàmú, ogun ọ̀run gan máa túbọ̀ máa dà yín láàmú, àwọn sa òkú gan máa dà yín láàmú, ẹlẹ́yà yín wà pọ̀. Tèmi dẹ̀ sọ tèmi, ìfẹ́ ọmọ yín lágbára tó mi ò èmi ò. What I'm doing, I pray to God, I do all I need to do, and we're gonna get justice whether we like it or not. I'm going to be updating you guys very shortly on what I think is the next thing to do without going into self-adulation or details of what is going on. Because no matter why, no matter more, that's where they always mess things up. And some sick people will go around. When they know that this is impediment, they will still want to find a way to find fault in your approach. When they know that I love sincerity of purpose, tí máa rí pé ní yìí kò ní option mímọ́, I would understand that desperate moments require desperate actions. But when you see some sick, terrible human being, all they do want to do is make a mess of every genuine options. Ntaṣe is a very tricky and sensitive one. Ìwọ tó bá ní A, o lè ní A plus. So it's not a bad thing tí NGO bá lówó lọ́wọ́. NGO will always be funded by public. The public will have to be benevolent and understand the fact that does this NGO have a political will? Does it have his mental will? Do they have a structural will to move? They move. You understand? So whatever the case may be, we're planning, we're going to be looking on the 12th, 11 to switch into 12, the candlelight and prayer session, and then a reminder to the presidency, because I need to be honest with you, that protest is quite important, and we had it successfully. Bó ṣe yẹ pé bá wọn lójijì yẹn, wọ́n ṣe sáré gbé àwọn ọwọ́ tó lè gbé, wọ́n jẹ́ gbà bọ̀bẹ̀ náà ni. And that's the beauty of it. Where there are funds, If funds are available, they won't know most things. Ibi tó bá jókòó sí ni torí bàtí báwọn gbogbo àwọn tó yẹ kó ṣẹlẹ̀ wá ṣe. And I can tell you for free, there is 100% will to pursue the case and get justice. How, when, I can't discuss that. I can only tell you what is obtainable. Let's take the likes to 10,000 then. I'll be able to speak my mind and what. And to bá yé, I don't need crowd. I don't need people to start looking like àwọn tó bá ti wà lánàá lẹ̀ kí lárò kó fẹ́ ṣe ẹ̀ka bí ọ̀mì ṣe sọ. Ẹ̀kọ́ ṣe àṣàìsì ni o. Whether ẹ mọ̀, whether mo ṣì sọ, whether mo sọ nǹkan tí kìí sọ, Mohbad ṣe parí justice torí ẹ̀ lè sọ mí di wèrè, torí mi lè sọ mi dówó, mi lè lọ fọ́ báǹkì, mi lè lọ yáwó, because mo ti ṣe app carbon. I have so many things I need to do, and at the moment mo ń bọ̀ yẹ ẹ jẹ́ kó dé 10,000 kí n tó bẹ̀rẹ̀ sí sọ kó lè tẹ̀lé àwọn consequence. Àdé ọmọ yìí máa dàrú wọn yín lójú náà. Ẹ̀yin tẹ́ lọ́gbọ́n ni fẹ́ bá sọ̀rọ̀, bá àwọn wèrè pátákó àsọ̀rọ̀.
Omowunmi sent me a message and said she wanted to join the live. However, I think she was the account that she was requesting on, she couldn't drop and she couldn't request. So I thought I'll call her and put her on speaker. Omowunmi, yeah, put you on speaker and sing.
Good morning, everyone. So, good morning, everyone. I heard Mama's submission, but I don't feel like I cannot talk as well. I really do not.
Yeah, hold on, hold on. Let me go to bóyá kí n lọ síbi kan tó quiet torí ohun ẹ̀ kò clear rárá. Hold on, let me move. O láti sọ̀rọ̀ sókè torí wọn ò gbọ́ ẹ.
Okay, yeah, okay.
All right, go on.
Pọ̀ fáwọn fún un.
I really do not know why Mama keeps coming for me. Like, everyone knows this. After my husband demise, I went out. I literally posted something online, and a lot of people came for me. People were paid. People were paid. Like even people that people believe me only, like people that people actually thought are saying the truth were paid to come for me and my son. Up to this moment, my son is still being labeled a bastard. I'm ready for 2023. But my father-in-law has been out there granting different interview, saying, "Mo sá fún DNA, mo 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 sá fún DNA." Last year, October, the court gave us the right to do a DNA test. Up to this moment, nothing is still being done to it, and I can't speak. All over social media, Liam is being labeled a bastard, and nothing is being done to it. This same old family did not say anything. Do I have to die? I don't understand. I have a child to raise too. Even if I did not, I still. Like, I don't
Ohun ẹ̀ ń faint, kí ló ń sọ?
A whole lot of people came for me. They came for me.
Ẹ gbọ́ ni.
Ohun ẹ̀ ń faint.
Really, so many people came for me up to this moment. Ọ̀rọ̀ tí mo sọ mo ṣiṣẹ́ ń jìyà ẹ̀. But so many people, they are not wọ́n understand. After my husband demise, I called Baba, "Baba, kí ni mo ṣe fún yín?" He never said anything. He never said anything. The only thing he said was, "What did they have to ṣe àtúnṣe máa stop. What is the àtúnṣe? If I have everything, every other of my husband's property, I should release everything for him. And the only thing I have with me is the two plot of land I got from here." This is just so unfortunate. And I won't say anything. The reason why I won't say anything is because of the respect I have for my husband. It's really unfortunate because my Baba has really spoiled the whole thing. And at the end of the day, the whole blame will come to me. Oh, yes, I am the wife. I'm not denying it. But when I came outside to talk, why did Baba switch all around to say no, every damn thing I said was all lies?
But Wumi, did Wumi,
Everybody keeps calling my son a bastard.
Wumi, did ṣó gbọ́ Wumi, ṣó gbọ́ submission ìyá Mo ńgbà tó wá bí?
A ti kọjá yẹn ń sìn náà.
Because people still keep calling my son a bastard.
But Wumi,
And the only thing
It wasn't like before now. No, it wasn't like before. If you are making it a point of like a this thing, wọ́n máa fi pé yẹn ló ń dùn ẹ̀.
That to forever be on the media. Hemi.
Okay, Wumi, Ọmọ́wùmí.
Ah, fún ohun ẹ̀ ò lọ sókè rárá.
Lọ sókè. Mercy, bóyá àwọn ló gbọ́ because mo sọ pé àwọn èèyàn ń gbọ́. Ọmọ́wùmí, my question to you is this. One of the questions, and I think the public are quite keen to hear. I get it that wọ́n sọ̀rọ̀ nípa ọmọ ẹ̀, it's painful, and I know how it feels to feel like kò sí nǹkan tó fẹ́ ṣe tó fẹ́ look right. But two things. Number one, àwọn èèyàn sọ wípé Mama came under attack from your supporters because Mama did not say anything about Naira Marley. Ṣé ìwà tí Mama ṣe jọ sọ̀rọ̀ nípa interview tí Mama tí Naira Marley ṣe àti Sam Larry ṣe?
Larry ṣe.
Then ṣé Mama sọ fún ẹ pé àwọn máa ṣe ó dà pé àwọn máa bọ́ta, àwọn máa wá sọ̀rọ̀? Ṣé ẹ jọ sọ̀rọ̀?
Because Mama ní ẹjọ́ sọ̀rọ̀, Mama said that on this live now.
Of course I did. When I saw the interview, I was not happy with it. I called Mama like, "Mama, this cannot continue to happen. The fact that these people had the audacity to even grant interview saying they didn't bully my husband is really a big slap, even in death. And I cannot accept it. But the thing is, me going out there to talk, will any of the family members stay by my side? No, they won't. That is my fear. Will they stay? I cannot keep going like Maja. Will they stay beside me? They won't. And that was my fear. And I told her, "Mama, I cannot accept this. This is one thing that I can't accept when it comes to my husband and my son." And she said, we have to, there are a lot that we are handling. Whenever she's done with it, then we would talk about it. And I said, okay, that was what we discussed about Sam Larry.
That means she promised her that she will come out because they are still
Will come out, yes.
But I don't think her people was aware about this.
About that. Ọmọ́wùnmí, ọkọ́kọ́ oníṣọ́mọ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù. We've said that you have one duty and one duty alone, and that duty is to make sure that your son is okay.
No, I'm not, no,
And I don't want you, listen.
What I'm trying to say is that Mama,
Yeah. Oh my God.
And what prompted the is that me also go.
No. I think what prompted the Ika is that Mama said, Mama ní wọ́n ń ṣépè fún wọn. Pé o dẹ̀ ń rí tó ń ṣépè fún wọn. Oh, that was what prompted the Ika. I don't know, correct me if I'm wrong, you guys. But nǹkan tí màmá sọ nìyẹn pé wọ́n ṣépè fún wọn.
Ó dà pé ó like pé màmá ò blame ẹ̀ pé ó ń rí omi ò bí màmá blame ẹ̀ this time around o. But màmá kàn sọ wípé ṣèbó ó yẹ kóun náà sọ̀rọ̀, pé ó yẹ kí bámi náà sọ̀rọ̀ tó bá fẹ́ káwọn sọ̀rọ̀.
Oh, okay.
Màmá ní pé ó pè àwọn pé káwọn lọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀mi ṣe gbọ́ o.
Nísòro.
Náà ó dọ̀ màmá ní pé ó pè àwọn pé káwọn lọ sọ̀rọ̀.
Okay.
Pé àwọn dẹ̀ sọ pé nǹkan táwọn ń ṣe ńlẹ̀ sí pé ó pọ̀, àwọn tí fẹ́ sọ̀rọ̀ sí. Pé meanwhile àwọn tí ń ṣe fídíò lẹ̀ táwọn fẹ́ gbé síta. Pé kan táwọn wá gbọ́ táwọn people yẹn wá sọ làwọn ò ṣe wá gbé síta mọ́ pé àà ṣé báwọn ti bá Wùnmí sọ̀rọ̀ pé àwọn máa bọ́ síta, pé kí ló dé táwọn people yẹn ṣe tún wá bú àwọn, táwọn wá bú àwọn pé àwọn ò bọ́ síta náà, pé ṣé táwọn ò bá tiẹ̀ bọ́ síta, ṣé kò yẹ kí Wùnmí bọ́ síta? Bọ̀ mi ìrò bí àwọn blame ẹ̀ pé ó jẹ́ káwọn people yẹn máa bọ́ mi ìrò bí àwọn sọ yẹn nìsín bí àwọn bí àmì dẹ̀ gbọ́sà mi ìrò bí àwọn sọ yẹn.
Okay. Call yẹn to disconnect. So, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Sherry, and to those of you saying, ask her if Sam Larry beats Mohbad. I just think that sometimes when we listen to people, we have to listen critically. She just said, tí n bá bọ́ta pé mo fẹ́ wá sọ̀rọ̀, ṣé àwọn people yìí máa dúró? Ṣé máa dúró? Am I going to fight this battle by myself, or will I have the support of family?
Ṣé àwọn family máa support òun?
And one of the things I wanted to say to Omowunmi is that whether you like it or not, you and Mama Iti just sọ̀rọ̀. You have an agreement pé any ọ̀rọ̀ DNA tẹ́jọ́ ń ṣe lọ́wọ́, tẹ́ focus on that. After the DNA, you guys can now come out and talk about everything else that you need to talk about. So no, we cannot be putting words in our mouth and be saying, "Ṣọ́ no, ọkọ ẹ̀, ṣọ́ no, sir." No, see, I think sometimes we get carried away when we talk to these people. We forget that whether you like it or not, they are still grieving the loss of their child, their husband, their... So a lot of sensitive with the ẹ lè Sherry, ẹ lè gbé bàbá wá síbí báyìí nsìn ká máa scrutinize bàbá bẹ́ẹ̀ ni pé a fẹ́ flog bàbá. Okay, Ọmọ́wùnmí is calling back. Please let me put her on speaker. Hello, Wunmi.
Okay, so everybody, everyone saying I should sue, I should sue, I should sue. Who
Wunmi read Wunmi ó echo ó láti reduce ibi tó ti ń gbọ́ mi.
Ó yá, reduce èyí tó ń gbọ́ nísàlẹ̀ yẹn, kó reduce ẹ̀.
Ọmọ́wùnmí, reduce ibi tó ti ń gbọ́ mi, ó echo.
Àbẹ́ni tó bá ń play ẹ̀ ní underground.
Yeah.
Okay.
Forget what everybody is saying right now. Everybody is saying you should sue.
Ẹni sùúrù, ó ń sọ Mercy, ó ń ṣàlàyé ẹ̀ ń sìn ó yá.
Just focus on me. Ma.
Who will be by my side? Do you think Baba is ready? Do you think Baba is ready? It is so far. I pity all. I pity everybody thinking the game outside is still the.
Wunmi, can you explain yourself and don't yell?
Baba is ready. It's just unfortunate that people think this man is ready. You think I fear anybody? The only thing that don't concerns me is more Liam should go so that my husband should have a legacy. Liam that That is all that concerns me. Everybody will die. Death is the least of
You guys don't say that she came out for Iya Mohbad. She did not come out for Iya Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká instigate.
my mother. Why will I come out for Mama?
Kò bọ́ta fún Iya Mohbad. Ẹ má sọ bẹ́ẹ̀ jọ̀ọ́.
Why will I come out for Mama? Me and Mama are still cool now. But the car is that it's making me feel like maybe every damn thing that these people have said for the past few days about my husband, people were comfortable for them. I am not comfortable. Oh, I am pained.
But the thing is, when he's ready to fight for me, òun tí mo ṣe lọ́jọ́ kìíní àná, òun ló gbé mi débi tí mo wà. If I did not, if I never, if I say mi ò bọ́ta, I didn't say anything about this, we won't be where we are. Trust me. But all of you, ẹ má worry, ẹ má support ẹni tẹ́ ń support lọ. Ẹ ṣáà máa orí èpè tí everybody bá ṣàlè forí ara wọn wù ní kọ́ máa ṣẹ́. That is one thing I would say. Èpè tí gbogbo àwọn tó ń ṣépè fún àtẹnà àti màmá àti William, èpè tó bá lè forí àwọn.
Wọ́n ní ẹ̀yin tẹ́ bá ń ṣépè fún òun ọmọ ẹ̀ àti màmá àti gbogbo èpè tẹ́ bá lè rù ní kẹ́ máa ṣẹ́.
Pé ó wá justice yẹn, ẹ máa support wọn lọ. Me, I'm not gonna say anything again. But the mama said today, it really, really hurt me.
Lọ sort yẹn out. Ìyá ẹ̀ náà ni màmá tó bá pè ẹ́ níkà, ẹ lọ sort ẹ̀ out, lọ pè wọ́n.
Màmá pè ní kàǹsìn ni.
Yeah, màmá pè níkà, màmá pè níkà.
Ná ọmọ máa lọ kọ́ ti ṣe yìí.
Sam Larry has said so far, I am cool with it. That is why I'm doing this call. And I am not cool with it, but the thing is, if I not work for ọmọ ọlọ́mọ ṣe wọ́n ṣe dé tòrútòrú. If I go work for, who go there beside me? Who will stay beside me? The one that I said from the beginning, who stood beside me? Everybody turned against me. They turned it to a personal issue. They turned it to pé ẹ ogun pa ni o.
So Ọmọ́wùmí, tí bàbá bá ready, tí Ọmọ́wùmí, tí bàbá àti màmá bá.
Nọ́ọ̀sì last week tó ń pọ̀ Rose, nọ́ọ̀sì yìí ó ti live. She is living her life already. They done everything to me.
But Wunmi, why do you need support of anybody? Why do you need support of Baba? Ṣé Baba support him from the beginning?
Tolani, she cannot do it again.
You have You have Mama, you have Adura, you have àwọn family tó kù now.
She cannot. But they have to do it together.
You have the majority. Forget about Baba. Nǹkan tí Baba ń jà fún, Baba mọ nǹkan táwọn ń ṣe. Baba mọ nǹkan táwọn ń ṣe. Gbogbo ilé ọ̀tọ̀ ń pariwo Naira Marley, wọ́n mọ reason tó fi ń ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ ká má sọ̀rọ̀ over, ẹ ká gbọ́kọ̀ tó ń sọ so that a lè gbọ́. Tó bá ti lọ máa sọ̀rọ̀ because mi ti ẹ̀ gbọ́kọ̀ tó ń sọ, ohun ẹ̀ ń lọlẹ̀ gan.
Tó bẹ́ẹ̀ tó sọ pé Liam kì í ṣọmọ mọ́ èpè tẹ́ bá lè fi orí yín rù, ẹ máa ṣe fún Liam tọmọtọmọ yín ni o, because àwọn yìí lórí ọ̀rọ̀ Liam, because you cannot curse Liam. They are cursing Liam, they are cursing Mo. Baba himself knows. Baba himself, he knows. Tell him to come and do DNA. If you are cursing Liam, you are cursing Mo. And you cannot tell me you are fighting for Mo and cursing Liam. Ẹ ti fi orí ọmọ yín gbé pè from generation to generation. I won't say any damn thing. But the Mama called me today. It will pass a message like, I don't want to fight for my husband, or maybe I'm cool with everything that has been happening. Òun tí mo sọ, ibo ló gbé mi dé. That is the
Ọmọ́wùmí, ma Ọmọ́wùmí, Ọmọ́wùmí, Ọmọ́wùmí.
I'm not scared of anybody.
Ọmọ́wùmí, oya, oya, listen. Oya, listen to me.
Àti bàbá.
Hey, hey, hey. Wunmi, oya, I need you to listen.
Ká máa lọ sí any.
Ọmọ́wùmí o, oya, listen. Oh, wá ní hold on to. Let me tell you, things happen and Mama herself has been under attack. Now, you will not hold on to one word that she said on this live today and use that one word to override everything that she has done over the past couple of months. Oh, and you have said it online yourself, pé Mama is the one person that you have seen and has stood beside you. Obviously, Mama is upset because of whatever may have happened. So you and Mama can squash that. Now you have passed your message to the public. And Omowunmi's message to the public is, I do not, I do, I fear no one. I can stand and face anybody. I can speak my husband's truth on his behalf. However, ṣé family yìí ready láti dúró kájọ já Or am I going to do it myself?
Láti support mi.
Because she cannot fight it herself. Àfi tá a bá fẹ́ fi ẹ̀mí ọmọ yìí wéwu ni. She cannot do it herself. Ó lọ́mọ kékeré lọ́wọ́. Are they ready to fight this? Court tí bàbá lọ tó rí bó ṣe rí yẹn, if they were united,
Àbí ó máa lọ fà tó bá yẹ pé united yà.
they would have had a good case. Case Baba ò dá lọ ṣe threw her out. It's not because they did not bully him. He was bullied. They messed up with his mental health. But Baba went to do it on his own and he did not file a good case. It would be a whole different case if they came together and fought this fight together, which is the one thing that we've said. But enough of the fighting, enough of the divide and rule. It is now time, if they really want justice for this boy, if they really want to go to the root cause of all of his health concerns and all of the, everything that Mohbad dealt with during his lifetime, they have to do it together. Baba ò lè dá ṣe, and yesterday's court is a testament. So, I mean, I don't know. I'm to disconnect. I don't know if she's going to call back, but I mean, the floor is open.
No, ó dàbí pé ó ní point níbẹ̀ yẹn, torí pé ó ní pé ṣé tóun bá jáde, ṣé òun máa rí ẹlòmíì tó máa support òun? Àmọ́ màmá sọ kankan tí wọ́n ní pé ó ní tóun bá tí àwọn bá kọ́kọ́ jáde, òun náà máa jáde.
Mo náà máa jáde.
But yeah, ṣé àtijáde wọn gan ṣó necessary, àbí kán take necessary action, like kọ́kọ́ wá sọ̀rọ̀ níta, kọ́kọ́ wá sọ̀rọ̀ ní social media, kí ló fẹ́ ṣe? Ah, ok, Naira Marley ṣe báyìí, Yorùbá kíní kan kíní kan. Ṣé èmi wò pé ṣé ó wà effective, ṣé ó máa wà effective, ṣé ó necessary rather than taking the necessary action, káwọn méjì àti bàbá kan jọ pa ọ́ pọ̀, kó bá pọ́n fẹ́ kán face bullying yẹn gangan? Nǹkan tẹ́mi feel nìyẹn, but I don't know. Coming out to come and tell us kíní kan, kí la fẹ́ ṣe sí? Èèyàn kan gòkè lẹ́yìn.
It's not even about ẹjọ́ wẹ́wẹ́ MFM. It's not about ẹjọ́ wẹ́wẹ́, action gangan, action ó yàtọ̀ sí kankan máa
Nǹkan tẹ́mi feel nìyẹn, but I don't know.
Ẹ na action speak louder than words.
If she come out, mama follow, àbí mama come and she follow, kí ló fẹ́ change?
Kì í ṣe bí kakọ̀ máa social media everything for content creator. Content creator ni gbogbo àwọn ló ń ṣe gbogbo àwọn yẹn fún náà. Wọn take action, wọn kàn rojọ́ nìyà.
A kò máa sọ gbogbo àdè, màmá analyse ẹ̀.
Ìfẹjọ́.
Ah, màmá sọ pé Wùmí sọ pé kìnìkan kìnìkan, like kí ló fẹ́ ṣe? Ṣé yẹn fẹ́ kọ́ take action ní kókó?
Action gangan ni ló wà important jù, ṣe kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ lójoojúmọ́ lójoojúmọ́ lórí social media, káwọn yẹn máa sùn kọ́ máa jí.
Wọ́n máa fi ṣe content, wọ́n máa analyse ẹ̀, wọ́n máa analyse ẹ̀.
Ordinary petition lásán kò sí fún àwọn people yìí náà. So what are you guys doing? Ordinary petition, kakọ competition for police once, kò sí fún àwọn people yìí náà. So kí ẹjọ́ tẹ̀ ń sọ lórí social media yẹn náà ní kọ́kọ́ máa rojọ́ lójoojúmọ́, kinní kan òun mi ò, kinní kan òun mi ò, bàbá òun mi ò, ṣé yẹn ni ìyẹn l'action ni? Ordinary petition, kẹ́kọ̀ọ́ petition for police, kọ́ tẹ̀ bá yín invite àwọn people yìí, kọ́ tẹ̀ wá tún sọ̀rọ̀ kódà. Yes, it's not about talking, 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 talking all the time. Social media talk, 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 carry me, carry me, carry me.
Abẹ́fẹ́, are you there or you are on phone? Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ kan from one adẹ̀dẹ̀ 1,000 tutututututututu.
Understand? Ordinary petition látijọ́ tí gbogbo kìíní ti ṣẹlẹ̀, wọn ò tí kọ petition fún àwọn people. Kí ló lè nu petition gangan?
Ok, pé wọ́n ti kọ petition, pé kọ petition fún àwọn people.
Nǹkan táwọn èèyàn
Ah, ẹ mọ̀ pé nítorí pé kò sẹ́ni tó fẹ́ dúró, kò sẹ́ni tó fẹ́ gbóyà, bí àwọn dẹ̀ ń bẹ̀rù wọn ni, I don't know.
Kò sí petition. Kí ló dé tán dúró? Kí ló dé tán dúró?
Mi bí àwọn dẹ̀ rí ẹni tó máa advice wọn ni.
Kí ni reason tí wọ́n fi dúró? Wọ́n ń bẹ̀rù wọn báwo?
Sọ̀rọ̀.